Aláròye máa wí o.
Èyí lorúkọ àwọn sójà tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n fẹ́ẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu. Iléeṣẹ́ ológun Nàìjíríà ti forúkọ àwọn tí wọ́n fura sí wípé wọ́n lọ́wọ́ nínú ìdìtẹ̀-gbàjọba tí ibà wáyé lọ́jọ́ 25 oṣù kẹwàá ọdún 2025 síta. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn èèyàn bíi 40 lọ́wọ́ ti tẹ̀ lásìkò tá à ń kọ ìròyìn yìí lọ́wọ́, nínú èyí tí púpọ̀ wọn jẹ́ sójà, ọlọ́pàá àtàwọn aráàlú péréte. 23 làwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ kọ́kọ́ fi páńpẹ́ òfin gbé, tí 11 nínú wọn jẹ́ àwọn sójà tí wọ́n sì wà lẹ́nu iṣẹ́. Àwọn méjì ti fẹ̀yìntì nígbà táwọn 10 yòókù sì jẹ́ aráàlú. Lẹ́yìn-ọ̀-rẹyìn ni wọ́n tún padà rí àwọn míín mú, tí gbogbo àwọn afurasí adìtẹ̀-gbàjọba ọ̀hún sì wàá jẹ́ 40 lápapọ̀. Lára orúkọ àwọn afurasí tí wọ́n fi síta ní Ma. Sadiq, Brigadier General Ma. Mahaji, Kọ́nẹ́ẹ̀lì S. Bape, Lieutenant Colonel AA Hayatu, Lieutenant Colonel P. Dangapa, Lieutenant Colonel Ma. Alakura, Lieutenant Colonel AA Jamal, Lieutenant Colonel SM Gana, Lieutenant Colonel Ọ̀gágun AD Dauda, Ọ̀gágun JM Ganax, Ọ̀gágun AJ Ibrahim, Ọ̀gágun MM Jidda, Ọ̀gágun Ma Usman, Ọ̀gágun D Yusuf, Ọ̀gágun D Iliyasu, Ọ̀gágun A Muhammed, DB Abdullahi, SB Adamu, NG Zuzu, G Binuga, A Yusuf, Bello Nasiru Ibrahim, Mohammed Zubairu, Mohammed Audu, Ahmed Ibrahim tóun jẹ́ Rípẹ́tọ́, E Umoru Zekeri, Julius Berger, Y Nasiru, Sambo Danladi, Abdul Abdullahi, ML Muhammed, UI Yusuf, IM Gana àti àgbà òṣèré nni Stanley Kingsley Amadi. Ọ̀kan nínú àwọn tí wọ́n mú ọ̀hún la gbọ́ wípé ó yọ pọ́nrọ́ mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́ níbi tí wọ́n tì í mọ́, ṣùgbọ́n tí wọ́n tún padà rí i mú nípínlẹ̀ Bauchi tó sá lọ. Ọjọ́ Ajé Monde tó kọjá ní olú iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí ní àwọn ti parí ìwádìí tí àwọn ṣe lórí ìṣẹ̀lẹ̀ náà, tí àwọn sì ti fi àbọ̀ ìwádìí ọ̀hún ṣọwọ́ sí àwọn aláṣẹ fún ìgbésẹ̀ tó yẹ. Gẹ́gẹ́ bí àbájáde ìwádìí ọ̀hún èyí tó tẹ àwọn oníròyìn lọ́wọ́, àsìkò tí ààrẹ tẹ́lẹ̀ ìyẹn Olóògbé Muhammadu Buhari ń gbé ìjọba fún Ààrẹ Tinubu lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 làwọn afurasí náà ti kọ́kọ́ fẹ́ẹ́ ṣọṣẹ́ yìí, ṣùgbọ́n tọ́rọ̀ owó tó yẹ kí wọ́n ná láti fi ṣe àwọn ètò náà já wọn kulẹ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn yìí kò káàárẹ̀ nínú ìpinnu wọn láti fipá gba ìjọba lọ́wọ́ Ààrẹ Tinubu. Àgbò tó tàdí mẹ́yìn tó lọ́ọ́ mú agbára wá ni wọ́n fi kinní ọ̀hún ṣe pẹ̀lú bí wọ́n tún ṣe bẹ̀rẹ̀ ìgbésẹ̀ wọn lákọ̀tun lọ́dún 2025. Lẹ́yìn tí wọ́n ní gómìnà nígbà kan nípínlẹ̀ Bayelsa, Timipre Sylva, àti ajagun-fẹ̀yìntì kan tí wọ́n porúkọ rẹ̀ ní Adamu fún wọn lówó tó tó bíi bílíọ̀nù 1 náírà láti fi ràn wọ́n lọ́wọ́. Ètò táwọn adìtẹ̀-gbàjọba yìí ṣe sílẹ̀ ní láti pa Ààrẹ Tinubu, igbákejì rẹ̀ Alhaji Kashim Shettima, olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà Godswill Akpabio, olórí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas àtàwọn ọ̀gá ológun kan. Gbogbo ètò yìí ni wọ́n ti pa tí wọ́n sì ti kùn láàrin ara wọn, tí wọ́n sì ń dúró de àsìkò táwọn èèyàn ọ̀hún yóò péjú sí Nàìjíríà kí wọ́n tóó lè gba ẹ̀mí lẹ́nu wọn. Wọ́n ti yan àwọn èèyàn sí ẹlẹ́ka-jẹ̀ka, àwọn tí yóò lọ́ọ́ gba ilé ààrẹ ní Aṣọ Rock làbújá, pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe, olú iléeṣẹ́ ológun àtàwọn ibòmí-ín tó tún ṣe kókó. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.